Sọ ẹ sọ gbogbo tẹ́ ẹ sọ ẹ lẹ́sọ. Ìdí tá a fi gbé wá ni pé wọ́n ní kinní yẹn, wọ́n ló ń jẹrà sí i. OPC kan ló sọ pé ó ṣe òun bẹ́ẹ̀ nílùú Ìkirè. Ọ̀rọ̀ àwọn Ìkirè yìí gan-an, gbórí òkè gbórí òkè, ó sùn yẹn o. Yóò padà sọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀ báyìí. Oòduà People's Congress ni wọ́n pe OPC. Oòduà People's Congress ní OPC. 1993 ní ọ̀yà àwọn àbọ̀ lọ́dọ̀ mi kó tó sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, kú déédéé wòyí o. Mo ti lọ bí ẹ̀kan yẹn, mo ti padà dé. Ìmí ìtún leléyìí, eléyìí kan ti wà nílẹ̀ ká tó lọ akànní ká sáré lọ yanjú ọ̀rọ̀ tí bí ẹni. Oríyọmí Hamzat lórúkọ mi, àṣìṣà. Lọ́dún 1993, gbogbo àwa adìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Haúsá, Yíbò, Yorùbá, gbogbo wa dìbò fẹ́yàn kan. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ò tí ì sí rárá ń gbà yẹn. Gbogbo wa la wà lẹ́yọ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Haúsá ni mí, Yíbò ni mí, Yorùbá ni mí, South South ni mí, South East ni mí, North East ni mí, North Central ni mí. Kò tí ì sí ń gbà yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo wa ń ṣe bí ẹyọ kan. Bó tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan tó padà hàn sìn tá a mọ̀ wípé àwọn kan yàn, àwọn kan jẹ, kò sí ń gbà yẹn nígbà náà. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ó ti pọ̀. Ìgbà wo ló bẹ̀rẹ̀? Ní June 12, 1993, gbogbo ọmọ Yorùbá dìbò wọn, ọmọ Haúsá dìbò wọn, ọmọ Ìgbò dìbò wọn. A nígbàgbọ́ pé Moshood Kásìmawò Ọláwálé Abíọ́lá la dìbò fún. Kódà ẹni tí wọ́n jọ ń ta kàngbọ̀n lọ́jọ́ tó náà fẹ́ dìbò lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú NRC, ó ti ń congratulate MKO Abíọ́lá láì ti jẹ́ pé wọ́n announce, nígbà tó ti ríbi tí nǹkan ń gbó lọ, tó ti ríbi tí nǹkan kù sí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìjọba ológun tó wà ńgbà náà lọ́hùn, èyí tí bàbá Maradona, Ibrahim Badamasi Babangida, tó jẹ́ olórí rẹ̀, kàkà ká gbọ́ announcement pé Abíọ́lá wọlé àbẹ́nìkan wọlé sá, wọ́n kéde wípé àwọn annul election tí gbogbo ọmọ Nàìjíríà dì, tínú àwọn èèyàn ti ń dùn pé Abíọ́lá ó ṣèjọba. Wàhálà dé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sun táyà, wàhálà bẹ̀rẹ̀, àwọn èèyàn ń bínú, wọ́n ń lọ. Bó ṣe jẹ́ ìjọba ológun tó, àwọn èèyàn sì fìbínú hàn pé àwọn ń bínú sí tíjọba ṣe. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, oríṣiríṣi nǹkan ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ Nàìjíríà. Ìgbà náà làwọn kan mọ̀ pé Haúsá ni àwọn, àwọn kan mọ̀ pé Yorùbá làwọn, àwọn kan mọ̀ pé Ìgbò làwọn. Kálukú nàka lébù síra wọn. Ìgbà náà ní àwọn ọmọ Yorùbá kan kóra wọn jọ pé wọ́n fìyà jẹ Yorùbá. Wọ́n wá ní àwọn dá ẹgbẹ́ kan sílẹ̀. Bàbá wa tó kú jò ní, bàbá Fáṣẹ̀hùn àti àwọn kan, wọ́n kóra wọn jọ, wọ́n ní àwọn dá ẹgbẹ́ kan lẹ̀ tí wọ́n máa jẹ́ Oòduà People's Congress, ẹgbẹ́ tí yóò máa jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, ẹgbẹ́ tí yóò máa gba ọmọ Yorùbá lẹ̀ lọ́wọ́ àwọn arẹ́nijẹ. Ẹgbẹ́ yìí ni wọ́n ń pè ní OPC. Ẹgbẹ́ yìí ní wàhálà ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé ọmọ Yorùbá ní pẹ́gbẹ́ ò gbọ́dọ̀ kú, ẹgbẹ́ ò gbọ́dọ̀ kú. Èyí tó wá jọ mí lójú ni pé àwọn OPC kan wà tí wọ́n ń bó OPC gangan jẹ́ lẹ́yìn tí wọ́n fọ́ sí méjì tán, fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tẹ́nu wọn kò mọ́. Ṣé ìgbàgbé pé bàbá wa Fáṣẹ̀hùn, kí wọ́n tó jáde láyé, ìní wọ́n ti ní igun kan tí Ààrẹ Ọ̀nà Kakanfò ní ìsìn, bàbá wa Gani Adams, làwọn náà nígun kan. OPC méjèèjì, báwọn méjèèjì bá pàdé ara wọn lóde ńgbà kan, wọn gbójú ìjà síra wọn, wọn gbàgbé pé Yorùbá jọ làwọn. Ẹgbẹ́ OPC yìí náà ni wọ́n fi fọmọ́ yọ lẹ́yìn èèyàn ní oríta péré ńgbà kan. Bàbá wa lé àrùn rẹ̀ o, ọ̀run resort tó bá ṣe, anyway, ọ̀run resort tó bá ṣe. Ẹgbẹ́ OPC yìí náà ni wọ́n fi ń gbàyàwó yàwó. Ẹgbẹ́ OPC yìí náà ni wọ́n fi pé lámọ́rin àti lámọ́rin ń jà láàrin ara wọn, Yorùbá méjì, wọ́n sì lọ para wọn, wọ́n lọ para wọn sínú ilé. Wọ́n ti gbàgbé ìpìlẹ̀ tí wọ́n fi dá ẹgbẹ́ OPC lẹ̀. Ẹgbẹ́ OPC tọ̀sùn rèé o. Ẹgbẹ́ OPC tọ̀sùn ló ṣe ọmọ eléyìí báyìí o. OPC Ìkirè ló ṣe ọmọ eléyìí báyìí o. Ó sì tún ní gbogbo ibi tó ń bá ti pàdé ẹ̀, àfi kó wọ́n hàn lè mọ̀. Ẹ wá jẹ́ béèrè, ó lè lọ́mọ ìyọ́ jẹ́ àbí kí lórúkọ rẹ?
Muritala Raifu.
Múrítàlá Ráìfù, kí ló jí? Ó lè lọ́jà.
Mi ò jí nǹkan kan.
Sọpọ́ lọ́hùn.
Mo fi àlùkùrá ẹ̀sẹ̀ lẹ́rìí.
Ó jalè?
Mi ń jalè rárá o, mi ò já.
Ó sì jọmọ gbé?
Wọn láíláí, wọn dá mi kúnlẹ̀ rí ní ọ́fíìsì wọn fún lè rí. Wọn dá mi kúnlẹ̀. Èmi àti àbúrò mi lájọ ní agbóló aṣọ. Ó dẹ̀ ti sọ tipẹ́tipẹ́ pé òun fẹ́ pa mí. Làbúrò mi yẹn ni ẹ ó kúkú ní ẹni tó fẹ́ pa ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jẹ́ kúkú lọ bẹ́ẹ̀ nìyẹn kúfẹ̀ kan pẹ́ ni wọ́n wá kàdà wá bá mi nulẹ̀. Náà bẹ̀rẹ̀ sí í sá mi mọ́ nulẹ̀. Bẹ́ẹ̀ kò jiná láti bí ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2 báyìí, kò tí ì jiná. Níṣẹ́ ló ń rin sí ni, ó kàn ń rin sí ni, gbogbo aṣọ ló ń bàjẹ́ mọ́ mi lọ́rùn.
Kọ̀yìn sí ọ. Ẹ kí wọ́n ló ṣe tí wọ́n fi ṣe ẹ́ báyìí?
Jalè o.
Ẹ́?
Mi ò jalè o, mi ò jalè o. Èmi àtàbúrò mi lájọ ní gbólá aṣọ, òun ò dẹ̀ sí fáwọn.
Apá kan ti wà lọ́rùn ẹ̀ ń bì tẹ́lẹ̀, kí ni ẹ báyìí?
Ẹ, àwọn náà ní ìjọ tẹ́ni kọ́kọ́ wá búra, bàbá ò tí kú gbà yẹn.
Kọ̀yìn, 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 kọjú, kọjú, kọjú.
Bàbá ò tí kú.
Àwọn náà wọ́n ṣe ọ bẹ́ẹ̀. Kí ni wọ́n ní ọwọ́ á búra fún?
OPC ní bàbá dẹ̀ ní Mùsùlùmí, mùsùlùmí ní bàbá. Bàbá ní kébì máa ṣẹgbẹ́, kí máa ṣẹgbẹ́ pé káàkà kí ṣẹgbẹ́ nǹkan kan máa kírun.
Ọmọ líle nìwọ náà jẹ́wọ́.
Ọmọ nílé ni mi ò bẹ ti líle tèmi ò lọ fún àbá yẹn. Ọlá kókò máa ń wò pé mo strong, mo strong, ló sábà fi dandan dandan mú mi sí i. Èmi dẹ̀ mọ̀ pé tí bàbá dẹ̀ ti ní tí bá ti wọ ọbẹ̀, ẹ̀mí mi ò ní last bẹ́ẹ̀.
Wọ́n tún wá ń tẹ́tì ẹ lẹ́yìn tán ṣe ẹ́ báyìí. Kí ló tó lọ bá àwọn ọlọ́pàá ń gbà wọ́n ṣe ẹ́ báyìí?
Gbogbo wọn pátá ló máa ń fún ní bribe, gbogbo wọn ló ti mọ̀. Gbogbo wọn tọrùn iná ìjọ tí mo mú sasco dead ní police station Ayédáadé ọ̀dọ̀ wa, tí mo mú sasco dead lọ́bẹ̀, ó mú sí lórí ni ó tọ́ bọ̀ lọ́wọ́ báyìí, ó dẹ̀ sọ búburú sí báyìí, ìyẹn ń lọ ni. Mo fi lọ sọ pé láíláí pé mẹ́tò ti ṣẹlẹ̀ pé mi ò lọ sí station, wípé láti kiri màá wá sí ibi FMB.
Kí lorúkọ ẹni tó ṣe ẹ́ bẹ́ẹ̀?
A2, Mudashiru A2.
Mudashiru A2. Tí ń ta kí ni?
Ìtakùn.
Mudashiru A2.
A2. Ọmọlé arọ́sùn ni.
Níta Àkó.
Ọmọlé arọ́sùn.
Ọmọlé Arósùn lẹ́kìtì ní Èkìkirè.
Ìkirè, ọmọlé arọ́sùn.
Mudashiru níta Àkó, ọmọlé Arósùn níta Àkún.
Royal Hotel, ilé rẹ̀ dojúkọ Royal.
Wọ́n nílé rẹ̀ dojúkọ Royal Hotel ní Níkirè. Mudashiru níta Àkún, ọmọlé Arósùn níkirè, A2, OPC A2, Mudashiru níta Àkún, tílé rẹ̀ dojúkọ Royal, ṣé Royal Hotel ni? Ọmọlé Arósùn níkirè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá Ayédáadé, ọtọ́ kí ọwá lọ bá wọn báyìí, kó o jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà ti gbọ́, káwa náà lọ, ká tẹ̀lé ọ lọ, kájọ lọ report, kí wọ́n wo gbogbo eléyìí, kí wọ́n wá ní kí Mudashiru máa lọ, kó o dẹ̀ tún sọ bó ṣe ń threaten life ẹ. Bóyá kò gbó tiẹ̀ yọjú sí wa, àìmọ̀ OPC ló ṣe é báyìí. Kì í ṣe kó o jalè. Kí ló jí gangan?
Ìdí kankan ìjálè tọrùn ikán tó jiná ibi tó fi látàjà ni.
Kọjá lè.
Kèé jalè. Tẹ́ ẹ bá kó 1 million kalẹ̀, yóò kó ìjà, ó lè ṣègboro, kèé jalè.
Ẹ̀yin ọ̀gá OPC níkirè, ṣé kìí ṣe pé ẹ̀yin ní ẹran sí Yorùbá kẹ́ ẹ pa wárun báyìí? Ẹ̀yin OPC, ẹ̀yin ọ̀gá OPC níkirè, ẹ bá pe Mudashiru náà A2, ẹ pe Mudashiru AT náà, A2 náà níkirè. Sọ̀rọ̀ àyàn ní kéèyàn ó sọ OPC ni.
Ó má bà ní lórúkọ jẹ́.
Ó sì fẹ́ báyìí ló kọjá o. Ẹ̀yin OPC níkirè, OPC, kí ló kọ ọ̀gá wọn níkirè? Olóòlù ọ̀gá wọn.
Yóò bẹ ti ọ̀tọ̀ ní Akérèlé oní ti Àpòmù, Akérèlé ò sí báyìí.
Gangan lòun.
Ìkirè lòun.
Ìkirè ló Akérèlé òfin ṣe báyìí.
Kì í ṣe báyìí.
Ara ni bọ̀bọ̀ yìí o.
Kì í ṣe báyìí o, Akérèlé ò ṣe báyìí.
Ìjọ mú lọ búra la pé daddy wa pé ọmọ yìí ó le ju kó tún jọ OPC lọ. Ẹlẹ́hàá là wá lé wa, Ọlọ́run ló kàn ní kó yọ̀dọ̀ wa. Kì í sì jalè, ó lè ṣèpàtà, ó lè mutí, ṣùgbọ́n kó wá mú kẹ̀kẹ́ gbé nǹkan, ṣùgbọ́n tó bá ní pé kíní.
Kí ni wọ́n á fẹ́ kó ti OPC sí dandan?
Daddy wa sì sọ lórí sí pẹ̀ December pé tẹ́mi àwọn bá wà kò gbọdọ̀ sí káwọn mọ̀ sí láyà gbọdọ̀ wà láàyè. Daddy dẹ̀ tún lọ Sọ̀rọ̀ tó ló dá mi.
Ṣé fẹ́ sọ̀rọ̀? Ọ̀dọ̀ ayé mọ̀.
Ó dẹ̀ lẹni tó bá involve pé láì kò sí.
Àbẹ́ ẹ̀ mọ̀ wọ Ọlọ́run. Èmi tó mi wá ìbọn nǹkan.
Ọlọ́run ló lẹ̀mí wa bẹ́ẹ̀.
Wọ́n fọlọ́ sí.
Ó tiẹ̀ ṣe ń tẹ́tẹ̀ tó ń tẹ́tí tó bá jẹ́ kó ṣe gbogbo eléyìí kí daddy.
Akérèlé ọ̀rẹ́ ẹ̀
Akérèlé tí Àpòmù pé A2 ṣàkíyèsí pé Oríyọmí mo fẹ́ rí i.
A2 OPC ní Ìkirè.
Nǹkan kan gbọ́dọ̀ ṣe bọ́ yìí o.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọkùnrin yìí o. Èmi Oríyọmí, mo fẹ́ rí ọ.